A ti dúpẹ́ o, lẹ́yìn bíi ọdún kan tí ìràwọ̀ òṣèré wa Yétúndé Barnabas tí wọ́n ti gbé Àkúdà apá kìíní jáde, wọ́n ti kéde fún wa báyìí o páwọn gbé apá kejì jáde. Ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tèmi. Tí ẹ bá rántí, tẹ́ bá gbàgbé, ní August 22 ní ọdún 2025 tí a lò kọjá lọ yìí ní ìràwọ̀ òṣèré wa Yétúndé Barnabas ni wọ́n gbé fíìmù Àkúdà jáde. Ní báyìí, ní ọdún 2026 tí a wá wà yìí, ní August 7 ni wọ́n fẹ́ gbé apá kejì Àkúdà jáde. Láti bí ọdún kan sẹ́yìn tí wọ́n ti ṣe apá kìíní fún wa, tí àwọn olólùfẹ́ wọn ti retí retí pé ibo ni ọ̀rọ̀ Àrídùnnú fẹ́ já sí báyìí. Fún àwa tí a jẹ́ olólùfẹ́ Yétúndé Barnabas tí a ti wo Àkúdà apá kìíní, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti gbàgbé nǹkan tí ó ṣẹlẹ̀ nínú Àkúdà apá kìíní. Ẹ̀yin tí ẹ bá fẹ́ rántí nǹkan tó ṣẹlẹ̀ nínú Àkúdà apá kìíní, ẹ tètè lọ wò lórí Yétúndé Barnabas TV, ó wà níbẹ̀, kí ẹ lè bá a mọ bí ọ̀rọ̀ Àrídùnnú ṣe jẹ́ o. Àrídùnnú tí ó fò ṣánlẹ̀ tó kú láìpẹ́ ọjọ́, tí ó wá lọ sí ìlú míì tí ó lọ fẹ́ yàwó síbẹ̀, ìyẹn Yétúndé Barnabas ní ìyàwó tó fẹ́, tí ìyàwó náà sì lóyún. Níbi tí ọ̀rọ̀ wọn fẹ́ já sí báyìí, inú apá kejì Àkúdà ni a ti máa mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ń ṣẹlẹ̀ nínú ayé tí a wà yìí. Àwọn èèyàn tí èèyàn ń wò lójú pé èèyàn ni wọ́n, wọ́n lè má jẹ́ ènìyàn bí èèyàn ṣe rò ó. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn, àfi kí Ọlọ́run ṣáà máa kó wa yọ. Àwa òbí, Ọlọ́run má jẹ́ ká fojú sunkún ọmọ, iná ọmọ ò ní jó wa o. Gbogbo nǹkan tí a bá ń ṣe nílé ayé ni kẹ́ jẹ́ ká máa rántí pé ayé pé gbà o. Oríṣiríṣi nǹkan ló sì ń ṣẹlẹ̀ nínú ayé tó jẹ́ pé èèyàn ò mọ̀ nípa rẹ̀, téèyàn ò mọ̀ sí, àfi kí Ọlọ́run ṣáà ṣàánú. Fíìmù yìí ní agbára gan-an, kódà níbi tí ó ní agbára dé kò ṣeé má wò. Torí ọ̀pọ̀lọpọ̀ ìrírí ayé àti ẹ̀kọ́ ni ó kúnnú fíìmù Àkúdà. Ní báyìí tí ìràwọ̀ òṣèré wa Yétúndé Barnabas tí wọ́n ti kéde Friday, ìyẹn 7th of August ọdún tí a wà pé òun ni àwọn ò gbé apá kejì jáde. Wọn ò tí ì sọ aago tí wọ́n gbé jáde ní ọjọ́ Friday. Nígbà tí wọ́n bá ti kéde aago, á jẹ́ kí ẹ mọ̀ mọ̀. Ẹ̀yin tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín lélẹ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé àti tẹ subscribe o, kí a lè bá jẹ́ kí ẹ mọ iye aago tí ìràwọ̀ òṣèré wa Yétúndé Barnabas wọ́n á gbé Àkúdà apá kejì jáde. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìràwọ̀ òṣèré ni ó wà nínú apá kejì yìí o. Kò ṣeé mọ́wọ́ fíìmù ní Àkúdà apá kejì.